Bọ́ńgè, ọba ilẹ̀ South Africa gba gbogbo Yorùbá lámọ̀ràn pàtàkì nílé-Ifẹ̀. Ọba kan láti orílẹ̀-èdè South Africa, Rabagaye Bọ́ńgè, ti sọ pé àìsí ìṣọ̀kan láàrin àwọn ọmọ ilẹ̀ Áfíríkà ló fà á tí àwọn ọ̀tá ṣe ń fi ogun ẹ̀yìn jà wọ́n. Níbi ayẹyẹ ọdún ọlọ́jọ́ tó wáyé ní ààfin Ọ̀ọ̀ni ti Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, lọ́gbọ̀njọ́ oṣù kẹsàn-án ọdún yìí ní orí adé náà ti sọ pé ìyapa ti pọ̀ jù nínú ẹ̀yà ìran Áfíríkà, eléyìí sì ń ṣàkóbá púpọ̀ fún ìran náà. Gẹ́gẹ́ bó ṣe wí, ohun tó fa wàhálà ìyapa náà kò yé ẹnìkan, ó sì ti tó àsìkò báyìí láti rí i pé ìṣọ̀kan àti ìfẹ́ padà. Ìdí sì nìyí tí gbogbo orílẹ̀-èdè tó wà lábẹ́ àjọ Sovereign Congress of Africa fi gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀. A gbọ́dọ̀ rí i dájú pé gbogbo Áfíríkà wà níṣọ̀kan. Nínú ìṣọ̀kan la ti lè dúró, ìyapa kò lè so èso rere kan fún wa. A gbọ́dọ̀ dáàbò bo ogún ìbí wa, èyí tí í ṣe onírúurú àṣà ìṣẹ̀ǹbáyé tí a ní. A kò gbọ́dọ̀ bá ara wa jà mọ́, ọ̀kan náà ni wá. Tí a bá wà níṣọ̀kan, àwọn ọ̀tá máa bẹ̀rù wa. A gbọ́dọ̀ padà sí orírun wa, ìgbà yẹn ni a máa borí ayé. Ọba yìí rọ gbogbo àwọn ọmọ Áfíríkà, pàápàá àwọn ọmọ káàárọ̀ oòjíire, láti bọ̀wọ̀ fún ara wọn kí wọ́n sì máa fi ìfẹ́ ṣe ohun tí wọ́n bá ń ṣe. Nínú ọ̀rọ̀ rẹ̀, kọmíṣánná fún ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú nípìnlẹ̀ Ọ̀ṣun, Dókítà Bíyì Ọdúnládé, sọ pé pàtàkì ọlọ́jọ́ ni láti ṣàpọ́nlé àṣà Yorùbá. Ó ní ọdún náà jẹ́ ọ̀kan lára àwọn ọdún pàtàkì tí kò jẹ́ kí àṣà, èdè àti ìṣe Yorùbá parun. Ó sì rọ àwọn ọmọ ilẹ̀ Yorùbá láti rí i dájú pé àṣà wọn kò parun níbikíbi tí wọ́n bá wà. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.